Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ rí anybody tó jẹ́ wípé wọ́n wá wọ́n block justice yín, ẹ rí wọn sue, ẹ wá ń bọ̀, ẹ bọ̀, ẹ wò, ẹ má petition ò sue lọ court ní kẹ́ fún mi o. Bo Evidence ó kún ọwọ́ mi báyìí pẹpẹpẹ mo kó jọ ní.
Ìyá wa. Ìyá wa. Ẹni ẹ dárúkọ èèyàn kan mọ́ náà, wọn ò rí Zoom.
Àná ó ti defend yẹn, ìyẹn ó ti defend yẹn, ó ní òun kò mọ̀ nípa ikú ọmọ òun.
Ẹ imagine, wọ́n léèyàn wà, wọ́n léèyàn mọ̀ nípa ọkú ọmọ ẹ̀, kéèyàn dẹ̀ máa defend irú ẹni bẹ́ẹ̀.
Ó ti Ẹ ó ti ní kò mọ̀ nípa ikú ọmọ òun, ṣùgbọ́n tó ti ní kò mọ̀ nípa ikú ọmọ òun.
Ó yà mí lẹ́nu o.
Ìyá wa.
Yomi àti 3 seconds video ni ó jọ ní problem bẹ́ẹ̀ yẹn.
Ọ̀gá o.
Tọ́jọ́ ní tó yẹ bá dẹ̀ ti tó yẹ bá dìgbà tí bá fà á débì kan kò ṣe bí èmi ṣe wà. Gbogbo ọ̀rọ̀ ẹnu yín, gbogbo ní tẹ́ ẹ sọ, gbogbo bí mo ṣe bá ń gbá ìlú tí mò ń gbowó kiri tó wà lọ́rùn save gbogbo ẹ̀.
Ẹ nídìí láti máa sọ̀rọ̀ fún wọn, ìyá wa.
Prime Boy tí ò mọ̀ kankan pa kú ọmọ ẹ̀ tó jẹ́ boyfriend ọmọ ẹ̀, bàbá yẹn ò defend ẹ̀.
Àmọ́ fẹ́ kọ́mọ̀ ni o. Everything dey confession confession Bàbá yín gan wà ńlẹ̀, confession bàbá yín wà ńlẹ̀.
Gbogbo lé, ẹ jọ̀ọ́, ọmọ tó kú ó sọ, àwọn tó tún filẹ̀ lẹ́yìn wọ́n sọ, àwọn agbámúlẹ́gbẹ̀ẹ́ tọ́jọ́ rẹ̀ bíi Perkins nkankan, gbogbo wọn wọ́n witness sí. Ìjọ́ kìíní àná tí wọ́n parọ́ mọ́ ọmọ Prime Boy, ẹ jọ̀ọ́, ṣe rí bàbá kó bọ́ta kó wá dúró?
Bàbá yẹn ò defend ẹ̀, bàbá yẹn ò bọ́ta kò defend ẹ̀.
Díẹ̀ náà ẹ mọ̀ wípé ìgbà taka sí ti ṣe àwọn ọlọ́pàá, taka sí ti ṣe àwọn ọlọ́pàá, nǹkan tí bàbá Mohbad kọ ní police station nínú CTC níta ni wípé àwọn gang kan ló wá lu ọmọ òun pa, led by Prime Boy, tó kọ nínú ìwé nìyẹn. Màá mú
Nǹkan tí bàbá Mohbad kọ nìyẹn.
Máa mú CTC yẹn, máa gbébẹ̀ jáde fún yín ẹ̀ka. Àwa wá bá ń yí pé àwọn ọlọ́pàá ló yí mọ́ lọ́wọ́, kì í ṣe ohun tó kọ nìyẹn. Àwa bá ń yí bẹ́ẹ̀, àwa tún bá analyse ẹ̀ bí a pa àṣà analyse ẹ̀ nìyẹn pé no, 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 kì í ṣe bó ṣe kọ́ ló ṣe sọ lọ́ ṣe kọ́.
Ẹni tó wọlé yẹn kọ́ Mute náà. Jòsí.
Ká nìyí.
Ọlọ́run tó dẹ̀ mọ̀ pé ńgbà tí ọ tó àsìkò tó yẹ kó tọ́jú Mohbad, tó ń kọ́ ọmọbìnrin kiri bẹ́ẹ̀, tó ń rán àǹkárá àti léèsì. Ìyá Prime Boy yìí ló sọ àwọn ọmọ méjèèjì tó sọ wọ́n dìbejì, tó ń look after wọn. Ah.
Ẹ̀yà wa, kílẹ̀ dẹ̀ tún sọ lórí.
Yẹ́ ẹ̀yẹn ni o, àdúrà ìyá yẹn.
Wọ́n wish ẹ̀, wọ́n congratulate ẹ̀, wọ́n wish ẹ̀ well, wọ́n ṣe other side, ó ti borí wọn. Ẹ Joseph Alọ́ba yìí, kì í ṣe gbogbo wọn ló fẹ́ kí Prime Boy yìí ọnù kínní yìí.
Ah, kábíyèsí, wọ́n dẹ̀ bímọ tí wọ́n.
Àwọn ìka èèyàn.
Kì í ṣe gbogbo wọn ló fẹ́ kí Prime Boy yọ.
Ga o.
Ọ̀gá o.
Oh.
Wọ́n dẹ̀ bímọ tí wọ́n. Ah, ọ̀gá o, alágbára o. Tó bá yá, wọn á ní pé yọ ẹ̀yìn yẹ Yorùbá, wọn ò fẹ́ àwọn ọmọ wọn, ò fẹ́ Yorùbá ẹgbẹ́ wọn, wọ́n fọmọ ìlú mi. Báwo wọ́n ṣe máa ṣerú àwọn eléyìí náà? Ẹ wo àwọn tán láwọn ṣe justice for Mohbad, ta ló bẹ lọ́hùn kóhùn jáná fún wọn? Ẹ́ ta ló bẹ Ọlọ́run kó jáná fún wọn?
Ọlọ́run má jẹ́ ìṣòro igun.
Ah, ah. Ta ló bẹ lọ́hùn? Ẹ wò ó náà, ẹ wò bọ́n ṣe ń ṣòṣì mọ́ Christmas àti iléyá lórí social media, tó ń fa ìpètú lẹ́ẹ̀mẹ́wàá bíi páwa tá a wà bíi náà, àwọn ò lè pè lẹ́nu ẹ́, but àwọn à ń wò ṣe fún yín lẹ́yìn ká ṣẹ̀fẹ̀, ká dẹ̀ fún yín láwọn àyájẹ́ ọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó bá wá sí wa lára báyìí, kó sáà rí tiyín rò. Wọ́n lẹ́ni tó bá níbi tó ń lọ kò ń ṣọ́yàn. Ibi táwa ń lọ yẹn làwa ń, because bí ọmọ yẹn tí a bí body ẹ̀ ṣe ń rotting bẹ́ẹ̀ yẹn, ó ń ká àwa kan lára, ó ń ká wa lára. Ṣe ló dàbí pé kí justice yẹn ti dé lọ́la, kó ti dé lọ́la, kó ti mú àwọn right people.
Ó yẹ kẹ́ mọ̀, ó yẹ kẹ́ mọ̀, Nàìjíríà kì í ṣe wípé wọ́n ní iná 24 hours, so there's no way they can preserve that body properly. Eh? Ebo ńlá rí yẹn nìyẹn. UCH Ìbàdàn, ó ní gbogbo wọn kẹ́yìn síta, àti client àti tí ò client àti patient àti gbogbo wọn bẹ̀, tí gbogbo wọn lu, tó ń lu gbogbo ẹ̀tọ́ níwọ̀n fáwọn ná. Kẹ wá máa imagine àwọn òkú tí wọn ò sọ̀rọ̀ mọ́ tán gbé wọn sínú mọ́ṣúárì.
Mo lè ti sùn bẹ́ẹ̀. Tẹ́ bá ti ṣe, ẹ lè pè mí lórí fóònù, oorun ti ń kùn
Ẹ má sùn o, ìyá wa, ẹ try látàárọ̀. Ẹ wò ó, ẹ já parí ètò.
Ẹ rí i pé oorun ti ń kùn mí.
Ẹ já parí ètò, ẹ ṣé o.